Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Larry fi ń bẹ Zlatan pé kí Zlatan jọ kó sọ̀rọ̀ jáde. Ṣé ẹ ti understand? Ṣé ẹ rí, ẹ wo case yìí, damage control ni wọ́n wá ṣe ń tà. Ṣé ẹ rí, case yìí máa yanjú, a dẹ̀ máa rí ẹni tó pa Mohbad tí wọ́n bá gbé ìyàwó, àbúrò, cousin àtàwọn yòókù tó wà nílé lọ́jọ́ yẹn. Ọlọ́run ọba ń gbọ́, tí wọ́n bá gbé gbogbo wọn, tán interrogate wọn, tán torture wọn dáadáa, wọ́n máa jẹ́wọ́. Ṣé rí, a lè mọ ikú tó pa Mohbad outside àwọn people tó wà nílé lọ́jọ́ yẹn. Ẹ má jẹ́ ń tàn yín, kò sí ẹni tó lè mọ̀, because àwọn people yìí, ó lè jẹ́ pé àwọn wọn ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ ká rò ó lè jẹ́ pé Sam Larry mọ àwọn tó ṣiṣẹ́, ó dẹ̀ lè jẹ́ pé òun ló ṣiṣẹ́ or Naira Marley. Ṣé mọ̀ pé àwọn èèyàn máa ń rán yàn ṣẹ́, wọ́n máa ń rán yàn ṣẹ́ o, tẹ́ni tó ṣe nǹkan gọ́gọ́ ò ní wà ń bẹ̀, but ẹ jẹ́ kán gbá àwọn tó wà nulẹ̀, àwọn tó wà nulẹ̀ mọ̀ nǹkan tó pa. Parent náà dẹ̀ mọ̀ nǹkan tó pa Mohbad. Why are they not talking? Parents, both parents.
Please. Nǹkan tí mo lọ sán platform yẹn tán attack mi.
Both parents knew what by that boy. Both family ìyàwó àti family ọkọ, they know. Why are they doing damage control? Thank you.
Ẹ ṣé, God bless.
Wọ́n fi Naira Marley àti Sam Larry, wọ́n fẹ́ fi wọ́n ṣẹ́gbà ni. Tó bá dẹ̀ jẹ́ àwọn náà mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ilé látọ̀ alẹ́ ọjọ́ yẹn gangan. That is bá a ṣe lè rí case yẹn nìyẹn o, bá a ṣe lè win nìyẹn o.
Gbẹ́gẹ́ gbọ́n.
Tẹ bá gbọ́ audio tí that Very Dark Man send yẹn, ẹ rí i pé Sam Larry ó ń sọ pé Zlatan ò dẹjọ́ sọ̀rọ̀, ò dẹjọ́ sọ̀rọ̀. Zlatan ní ẹ̀gbọ́n, kí ni fẹ́ sọ? Tí n bá sọ̀rọ̀, máa máa sọ̀rọ̀ lọ ni o. Ẹ lọ gbọ́ voice yẹn dáadáa.
Ẹ̀gbọ́n, bó ṣe rí nìyẹn, ó máa máa sọ̀rọ̀ lọ títí ọjọ́ ayérayé ni. Ẹ mọ̀ Nàìjíríà, ẹ mọ̀ wá, a máa dì lọ́rùn ni.
Òun ti Òun ti mọ̀jẹ media, ó ti mọ̀jẹ Media.
God bless you. T-Boss ó mọ̀
Ẹ mọ̀ pé iṣẹ́ ẹ̀ nìyẹn, ó mọ nǹkan tó ń sọ.
Kẹ́ hold on.
Hello. Báwo ni? Mo rí ẹlẹ́ẹ̀kan ọjà tí bọ́lẹ̀ kí ló
Àbí kó wá máa sọ̀rọ̀ yẹn.
Wà á bẹ̀ náà, mo ṣì wà á bẹ̀, network ni mo wà á bẹ̀ gan.
Ẹ máa bọ̀ lókè. Send your request.
All right, sir.
Kí n sáré yanjú ọ̀rọ̀ ìkí tó máa lọ.
Ó ṣe ti pè.
Pink lady, ẹ̀yà mi.
Bẹ́ẹ̀ni sà.
Torí kò sáyè.
Okay sir, okay sir.
School.
Ẹ má rí.
Ok, ta nìyẹn? Àlejò wa.
Ó dẹ̀dí lálejò wa.
God's protection, ẹ yẹ mute o, àti gbọ́ background.
Ah, now, Coded, báwo ni?
Fine sir, ẹ káàárọ̀ sir.
Ṣé wà?
Àdúpẹ́ lọ́wọ́ sir. Ẹ sáré loud voice kìíní.
Ojú òní tiẹ̀.
Àmín sir.
Ọlọ́run á dùn ẹnu lágbára Ọlọ́run.
Àmín.
Kí ló dé ó tó jọ́ mẹ́ta àrí ẹ?
Ẹ mo wà off TikTok ni for a while.
Yẹ ìwọ kọ́kọ́ sọ̀rọ̀, ó nídìí tó fi wá síbí báyìí, ìwọ ni kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ sir, ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí mo join platform ní that last time, sometimes last year, ni a ti sọ̀rọ̀ last. So of recent, bí àbí ìjẹta ni mo wá rí tí lady kan chat me up tó ní à pé wọ́n need attention mi lórí platform olórí ẹbí. Àmọ́ ní à I was not on seat. Bí ṣe mọ̀ pé tí mi bá sí nílé tí mo jókòó, mi kì í ráyè tẹ phone. So àwa tó wá chat náà ní àná again, ó ní àyẹ̀wò online, àmọ́ ní time mo wà ní church by this time. So mo wá ti drop message lórí WhatsApp tẹ́lẹ̀, mo ní pé ẹ̀ sí ní online.
O ti change number ẹ̀ gan.
Ẹ no, mo lo nọ́mbà tí bí ẹ náà, mo ti fẹ́ nọ́mbà yín chat náà tí ẹ tí reply mẹ́rin, mo yẹ tún báyìí reply chat yín ọkọ̀.
No, eléyìí mi ò nílé lọ́wọ́ tí tẹ́lẹ̀, èyí tí mo ní lọ́wọ́ náà ni tí mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbà. Ìtàn ojú òní tí ẹnìkan ló lọ gbé ọ̀rọ̀ ẹ jáde.
Wọ́n pe woman yẹn ní Kọ̀ǹfì. Ó ní abẹ́ ẹ gbowó lórí platform yìí pé a kówó jíṣẹ́ fún ẹ wípé
Rárá o.
So ìyẹn ló fi ló rò pé òun fi mo ní èmi á rírú ẹ báyìí, màá dẹ̀ bá ẹ gbowó, mi ò dẹ̀ ní kó fún ẹ. So wọ́n bẹ gbowó bíbá pé àkówó fún ẹ pé wá ń complain, mi tiẹ̀ mọ́ mi bá play video.
Account mi gan lè fi Rárá o. Account mi gan lè filẹ̀ direct, account mi gan ni ẹ filẹ̀ sórí platform directly nígbà yẹn. So ìgbà tẹ̀lé fún mi ní account mi lè filẹ̀ nígbà yẹn.
Padà fún ẹ.
So ìgbà yẹn kẹ̀lé mo lè lọ bá máa tẹ connect mi mọ́ ní Abẹ́òkúta fún ti passport nígbà yẹn. A dẹ̀ ti ṣetán tipẹ́tipẹ́ gan sef, passport kan wà ní báyìí. So account mi ni wọ́n filẹ̀ right from day one lórí platform. Wọ́n fún account wọn gan lẹ̀, account mi directly to my account ní any payment is being going to.
So
kò lórí ẹbí fún account tí wọ́n kan lọ.
Yes sir. Ah.
Tó rántí ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, no, mi tiẹ̀ mọ̀ wọ́n.
Ìjẹta kọ́lá treat ẹ̀ ní ìjẹta wíjẹrin.
Ìjẹta la treat ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ jẹta
Mi mọ̀.
Lady náà chat mi up.
Ok, ó wà lára àwọn tó dárúkọ. Uncle, ẹjọ́, ẹ bá wa ẹ sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ sí ẹni tó sọ̀rọ̀ yẹn. Kí lẹ lè ọ̀rọ̀ ìyànjú wo lẹ lè gba ẹni tó sọ̀rọ̀ yẹn?
Brother tí ẹ ní ṣòye lọ́wọ́ kẹ pílẹ̀ fẹ́ nìyí kọ́ gbọ́.
Bóyá kí Bóyá kí Bóyá kí wọ́n tó ń wá ń tàn sí kí ó wá sọ bí tí mo ti ń complain pé wọ́n gbowó lórí platform olórí ẹbí pé wọ́n fún mi, torí account mi directly lórí ẹbí filẹ̀ ń gbà yẹn.
Jẹ́ n wò bóyá mo lè wá.
Orí live kan báyìí gan ni mo ti pe account, orí live báyìí mo ti pe account number tí wọ́n kọ kalẹ̀.
Ó ní Wọ́n ní pé ẹ lọ sórí platform bòmí pé bẹ́ẹ̀ lọ ti wá dáwó fún yín, pé gbogbo owó tó lórí bíbá yín gbà mí báyìí wọn kò fún yín.
Platform
Á dà fún
The most funniest way, the most funny part nígbà àgbà tí mo ti join platform olórí ẹbí last time, mímí tí to go to any other platform because of nǹkan tí mo ṣe. So mi ò kí fi bẹ́ẹ̀, mi ò tẹ̀ kí n go live on TikTok, mi kí n go live on TikTok at all.
Faboni, my sister, are you there?
Ọlọ́run á dùn ẹ̀.
Please help us post this because olórí àwọn olórí burúkú tó ń sọ̀sọ̀kúsọ kiri bíi kọ̀ǹfì aláyébàjẹ́ kó máa gbọ́ báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Dípò ó ń sọ trash, ó ń sọ shit lẹ́nu pé ọgbọ́ wọn kówó lẹ̀. Pé ẹni yẹn wá lọ sórí platform ẹlòmíì, wá lọ sọ pé àpé olórí ẹbí bòun gbowó wọn kó lẹ̀.
Rárá o, rárá. Platform wo nìyẹn? Platform wo nìyẹn?
Ẹbí ẹjọ ẹ tẹ́ bá lè record bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ post ẹ̀ kí gbogbo ayé gbọ́,
Òun náà ni mo sọ.
Bẹ́ẹ̀ yẹn.
kó lè dọ́dọ̀ olórí burúkú ara ẹ̀.
Mi kì í ṣe Mi kì í ṣe live stream, mi kì í bẹ́ẹ̀ go live.
Tẹ́ ti gbọ́, tẹ́ bá lè record ẹ̀ sà.
It is just once in a while. So bó wà gan ká ní pé wọ́n chat mi pé kí n come on live ni, mi ò
Ẹ
Mi ò hold ẹ̀ explanation, mi ò hold ẹ̀
mi ní come on live.
Ẹ̀gbọ́n.
explanation. Ẹ̀yin ni mo, ẹ̀yin tẹ́ wà wájú mi ni mo hold explanation. Ẹ̀yin mo clarify
Ẹ̀gbọ́n láti ẹ̀gbọ́n láti ẹ̀ ní láti record anything.
Tó bá jẹ́ tàwa, tó bá jẹ́ tàwa, àwa jẹ́rìí yín.
Mi ò ní láti record anything.
Tí tó bá clear gan sẹ̀, kò need, kò necessary, wọ́n ti clear bẹ́ẹ̀.
Tó bá jẹ́ tàwa, àwa jẹ́rìí yín. Tó bá jẹ́ tàwa, àwa jẹ́rìí yín.
Tí wọ́n bá tiẹ̀ clear gan, kí ló Ẹ wo.
Ẹ fi wèrè ẹ lẹ̀. Tó bá jẹ́ tàwa, èmi náà wà ń bí báyìí ńjọ́ yẹn, mo wà ń bí báyìí ńjọ́ àkọ́kọ́ tí bọ̀dá ìwà bí, mo wà ń bí báyìí, mo wà ń bí báyìí.
Mi ò ní láti lọ record ẹ̀.
Account number wọn náà filẹ̀. Kò ń ṣe àyè gbé account number kankan sílẹ̀.
Account mi account mi directly Account mi ni mo pè lórí ọjọ́ yẹn.
Kódà bọ́n ṣe sọ́njọ́ yẹn, wọ́n ní kẹfà account tẹ máa fi ń gbowó yẹn lẹ̀, ẹ ní rárá o, kán fún account number wọn gangan kó lọ sọ́dọ̀ wọn direct.
Ẹ wá kọ́ fún wa ń dẹni ẹlẹ́ni láàmú báyìí. Ah,
Exactly.
Mo wà ń bí báyìí
ah, ìjà o.
Kí wọ́n wà fẹ́ kí wọ́n jáde wá sọ̀rọ̀ ni.
ńjọ́ yẹn. Ayé kan tí máa bàjẹ́ ni, ayé máa polúkúrúmuṣu ni, ó máa ṣòfò ọmọ ni, ó máa ṣagolo kú ni.
Ẹ má worry, wọ́n ti ń record bọ́n ṣe ń wà yẹn, àwọn náà wọ́n record ara wọn.
Ìpọ́njú ìpọ́njú máa bá a fi
Wọ́n ẹ jẹ́
Ó dàbí kó dárúkọ wọn sí burúkú ni ṣé ń gbọ́ mi?
gbogbo ọjọ́ alẹ́ ìpọ́njú ló máa jẹ́ fún ẹ record kẹ́ ẹ lọ gbé mi jáde, ẹ gbé mi jáde kẹ́ ṣòfò ọmọ.
Òun rò bí òun bàbá láti jẹ́ ni. Ó tún ṣìwé ìrántí kan ẹ kódẹ́ẹ̀dì ni ó tún jẹ́ kó ṣìwé ìrántí kan ni.
Gbé fọ́tò mi jáde kó pasán. Kọfí, gbé fọ́tò mi jáde kó pasán.
Wàhálà ló gbà o.
Ó tún jẹ́ kó ṣìwé ìrántí kan ni.
Gbé fọ́tò mi jáde kó ṣòfò ọmọ.
Ẹ fi kọfí lẹ̀ kó máa ṣorí burúkú.
Gbé fọ́tò mi jáde kó rámáyé. Ìwọ lórí burúkú, aláyé bàjẹ́, aláyé porúkú mọ̀ṣù, abatẹnijẹ́ lápàǹpà. Ẹ síbi nǹkan tó dáa, ibi bàjẹ́ kẹ́ gbéyàn ṣubú lẹ́wà fún ilé ayé yìí Ilé ayé tí yín ò dẹ̀ lójútùú, àfi kẹ́ máa ṣagolo kiri, ṣagolo dé pọ́tà, ẹ ṣá títí ẹ ṣá dé ìlú òyìnbó níbi táyé yín bàjẹ́ dé.
That that woman woman is cursed. That woman
Agolo ṣàgò.
Lọ́nà
Ó dàbí
That woman that woman
lọ́nà tí bá tiẹ̀ fẹ́ gbó, ẹ máa gbọ́ náà, ẹ máa gbọ́
ẹlẹ́dẹ̀ olórí burúkú.
is cursed.
náà. Prince, ẹ máa gbọ́, tí bá tiẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, tí bá fẹ́ lùyàn jìbìtì, ṣérú ẹni tó ń lù jìbìtì lélẹ̀?
Ah.
Nígbà tó fọ́ lójú, nígbà
Ṣé irú bọ̀bọ̀ yìí ni wọ́n lù jìbìtì?
Ah.
tó fọ́ lójú, nígbà tó fọ́ lójú, nígbà tóun lè ṣerú ẹ̀, ó lè ṣerú ẹ̀ ló ṣe fi lọ pé
Ẹ wo.
Àìdúró, ṣérú eléyìí náà náwó ẹ̀ kán fowó rán mi sí kí má jíṣẹ́.
èèyàn kan lè ṣe é.
Nǹkan tó ń ṣe ni Gbogbo owó, gbogbo ògùn àwọn oníyàgùn, gbogbo owó tá à ń dá fún justice, àwọn people yìí gbà bẹ́ẹ̀.
Olórí burúkú aláyé bàjẹ́. Pé òun ló fi ń lọ́yàn nǹkan tí kan fi ń ṣe ń kọ̀rọ̀, òun ló fi ń lọ́yàn Owó ẹ̀jẹ̀ tó ń gbà, òun ló fi ń lọ́yàn ta.
Wọ́n jọ ń pín ni. Òun ló ṣe rò pé ẹni ṣe òun ló ṣe rò pé anybody
Nítorí ẹ̀ lọ ṣe fẹ́ kí justice
Ẹ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ohun tó ń ṣe ń ta, ohun tó ń ṣe ń kọ̀rọ̀ ló fi ń lọ́yàn tí ìdẹ̀ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn lórí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n bọ́ọ̀sì brain Lánàá tó ń sọ̀rọ̀, ó ní ẹ Ẹ òun láti fẹ́ kó fẹ́ kó àwọn gifters òun lọ.
Olórí burúkú aláyé bàjẹ́. Onínú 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 bíi dúrọ́ọ̀mù ẹmu.
Ẹ lè kó àwọn gifters alọ́fàlẹ̀, ẹ jẹ́ má bínú mà o, ẹ má bínú mà o. Láti ò lè káwọn gifters mi lọ, ò lè ṣe kíní kan. Mo ní à, it is so glaring pé àbájọ tí mo yóò ṣe fẹ́ kí justice tán, nítorí gift àti nítorí owó tẹ̀ ń rí lórí òkú ọmọ 27 years. Ah, ayé yín ti bàjẹ́, ayé yín ti là basket.
Ń sọ pé ó máa ń búyàn, ó máa ń gbé fọ́tò jáde, ó máa ń búyàn. Èmi ò kí ń dá sí i, àmọ́ ètò parọ́ ilé tèmi gbọ́, èmi tí ẹ mi tí ń bí ìjẹta, mo kàn wá ní life mi ṣe kinní tó parọ́ mọ́ pé bọ̀dá yìí ó gbowó fún bọ̀dá eléyìí, wọn ò fi jíṣẹ́. Ògún máa pa ẹ́ ní kọ̀ǹfì, ayé ẹ̀ máa bàjẹ́ ni, torí bí ìlà wà tí a ó fi gba àkáǹtì ọkùnrin yìí, àkáǹtì ẹ̀ gangan ló gbélẹ̀, kó ń ṣe tẹni ọ̀ gbé tó lórí ẹbí kankan lẹ̀, tó wá dúró tó ṣekùn bí àgbè, ó ṣekùn bí ẹni tó palẹ̀, ó ṣekùn bí ẹni tó rọmi sínú, tó ń parọ́ orí burúkú ńgbà tó jẹ́ ohun tó ń ṣe nìyẹn, ihun tó ń ṣe ọ̀nà olè ló máa mọ̀ pàtì olè lórí àpáta
No, ó ṣe bíi pé wọn ò ní lè rí wọn pè
Ẹ hold
iṣẹ́ tó ń ṣe.
jáde.
on, ẹ hold on. Mọ́mí, ẹ jẹ́ dá mọ́mí Ẹ hold on.
Ẹni sùúrù jẹjọ torí Ọlọ́run.
Mọ́mí Adéwùmí, ṣẹwà.
Nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe, òun ló fi ń lọ́yàn ó dẹ̀ mọ̀ pé gbogbo orí bákan náà.
I love Allah, one minute. One minute jọ.
Yeah, bẹ̀rẹ̀.
Alálejò wọn ń dédé gòkè.
Ẹ káàárọ̀ sà.
Ṣẹwà pa.
Yẹ mú wa pa. Ẹ káàárọ̀ gbogbo ilé, everybody.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀.
Yes.
Màmá, ẹ káàárọ̀ mà.
Ìyá Adéwùmí, ẹ káàsán jàre.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàárọ̀, Mr. Prince. Thank you, sir. Yes, sir.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, bọ̀dá náà, mo fẹ́ béèrè kí ni nǹkan tó kù fún máì tẹ́ a ní láti ṣe fún wọn.
Ló bá tán.
Ló bá tán o, kọ́ńfí.
Kànbí, kànbí.
Kọ́ńfí.
Ológo mi.
Pa lónìí, ìyá yìí ẹ ti bàjẹ́ aládùn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mọ́mí Adéwùmí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ah, mọ́mí Adéwùmí.
Sir?
Òun náà ni kó sọ̀rọ̀ fúnra rẹ̀, mi òun náà ló kún wa, mi ò lọ. Ṣé mo pè ẹ́?
Àtọ́sà ibùdó gan lẹ́gbàá tí mo ṣe passport kan mo bá yín sọ̀rọ̀ gan, àti tí sọ̀rọ̀ mọ́ láti gbà yẹn. Tó bá yẹ pé gẹ́gẹ́ tó bá mi chat gan sí yẹn pa pé wọ́n dárúkọ mi lórí platform ní ọjọ́ Saturday pé kí n try àti come online ní around 1 or 12. So àgbà yẹn tó bá gbé mo ti kọ́kọ́ join nǹkan tẹ́lẹ̀ gan tí network drop me down. Mo ṣe lọ bá ń chat lórí WhatsApp pé kí èmi ní ẹ sọ case ní last year ọ̀sán mọ̀júgbọ́ ẹ̀sán pé yẹ kó dẹ̀ chat mi pé kí there is an issue raised on my case on Saturday, I need to come online. Mo ṣe wá tó bá ń chat pé kí n máa bọ̀ online nísìn. So láti last year láti sọ̀rọ̀ àti
Wàhálà ló gbàlagbàrọ̀ lọ. Kí ni nǹkan tó wá fẹ́ǹsìn?
Ṣe rò pé ọ̀rọ̀ prosthesis náà ni mo bá sọ láti gbogbo ayé náà, but bọ̀bọ̀ tí mo bá ní kí n máa tún máa go on that prosthesis, it is just going to be a long thing for me, because owó tí mo ní for the prosthesis, it is something huge. Kò ṣe nǹkan tí mo lè rí at a go, but I never can tell me someone can help me at a go. Though of recent nsìn, there's a picture of me going viral on TikTok, which was around.
Mo wà lọ́fíìsì. Ẹ jẹ́ kí n mọ passport kí n tẹ̀lé ẹ fẹ́ ṣe. Ẹ ti ṣe passport yẹn àbí? So the process ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ kí n mọ ibo ló fẹ́ wá.
UK ni.
Ẹ jẹ́ kí n mọ̀, so èmi àti yẹn máa sọ, so ká get ẹ̀ dán ṣe gbọ́.
All right.
All right, yes sir.
All right, ma, all right, ma. Thanks so much, ma.
All right.
Okay, sir.
So bá tí bá gbàgbé kó rán mi létí, owó ò bá ti pè mí.
Ẹ ṣe, ẹ ṣe, mọ́mí Adéwùmí. Ẹ ń bra láti nǹkan tí mo fẹ́ sọ fẹ́ ni pé wọ́n ẹ̀gbọ́n ẹ̀bù ẹ̀bù ẹ dúró.
Ẹ ní kú tògbòtògbò lágbára Ọlọ́run.
I love Allah, ẹ dúró. Ẹ̀gbọ́n, ẹ̀bù díẹ̀ káàtó, èèyàn ò kì í sá fún olóore. Ó yẹ kẹ́ stay on TikTok because of this ibi tí wọ́n ti kọ́kọ́ ṣe yín lóore yìí. Ẹ dúró ń bẹ̀ because many things tún lè come out. Kò í ṣe pé message nìkan lẹ́kọ̀ọ́ máa manage message bra láti èèyàn tó pọ̀ tó message bra láti tí wọ́n tiẹ̀ tí rí answer wọ́n pọ̀. Ẹ bá dúró lórí TikTok, kẹ́ ẹ máa join live by kẹ́ ẹ máa join live by.
Wà bẹ́ẹ̀ mi fi bínú sí wọn nítorí mo mọ̀ pé wọn kì í gbé, wọn kì í rí wọn kì í rí ráyè.
Ẹ ti understand.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí kò ṣe nǹkan tó máa sọ lórí live stream. Ó ní case tí mo ń bá àwọn company yẹn fà. So lọ́ọ̀yà mi ló ní kí n má máa go live stream.
Ẹ get kí wọ́n sọ pé gbogbo post mi sọ pé mo kọ́ lọ gbé wọn sí private so that at least it won't be I be seen by anybody again. Ni mi ṣe wá go much on live stream, even though on my own page itself, mi ever go on live ní orí page tèmi fúnra mi. So lókàn báyìí sọ pé once in a while, at least I can come live, I can come live, I can come live.
Ẹ wò at this junction.
Most time mo máa ń wà àti pé jẹ́ pé mo kàn máa tap tap nínú background ni, mi kì í come up, you understand?
Yes, at this junction, ẹ má gbà mọ́ because èèyàn ò rí olóore nínú ilé, nínú kọ̀rọ̀, ìgbangba lèèyàn ti máa ń rólóore. Ṣé ti understand? Ẹ má sàpamọ́ mọ́, ẹ máa wá lórí TikTok. Even Ọlọ́run tún lè gbẹ́ lòmíì dìde apart from látòrí page yìí. So ẹ gbéra yín jáde, kọ̀rọ̀ tẹ́ ẹ wà yẹn ti tó.
Tó bá fẹ́ ṣàánú ẹ, wọ́n free láti ṣàánú ẹ tó bá fẹ́ ṣàánú ẹ.
Wọ́n free láti ṣe, that is it.
Anybody tó bá fẹ́ ṣe láàánú, ẹ free láti ṣe láàánú o, because kò lápá méjèèjì. Ibi iṣẹ́ ló wà ló ti kà pàdé àgbákò yìí. Nǹkan táànú ẹ̀ ṣe ṣe mí gbà yẹn nìyẹn. Ibi iṣẹ́ ló wà, ibi iṣẹ́ ló wà ló ti pàdé àgbákò. Kọ́lọ́ má jà pàdé àgbákò, kọ́lọ́ má jà rí, kọ́lọ́ má jà ká rárìn fẹsẹ̀ sí. Ó ti yẹ. Ìgbà yẹn náà mo sọ fún ẹ pé ìgbà yẹn kò yẹ kó ná owó yẹn nàkúnà bẹ́ẹ̀ yẹn. O tó bá yẹ kó tètè pè mí ni, àbá ti sáré mọ nǹkan tá a fẹ́ ṣe láti ìgbà yẹn. Àsìkò dúró de ẹnìkankan náà. Ṣásìkò máa ń dúró dè yàn.
Ara o.
Ọlọ́run má jà rí kò ṣe dáadáa. Tó ẹni bá fẹ́ ṣàánú ẹ, free láti ṣàánú ẹ. Àánú ló ń wá o, àánú ló ń wá, àánú náà ló wá.
Èèyàn kan ní account number o. Èèyàn kan ní kẹ́ pin account wọn.
Ẹ fi account number sílẹ̀ fún wọn.
Ok sir, ṣé kí n type ẹ ní àbí kí n pè é?
Ẹ pè é, ẹ pè é, màá bá yín type ẹ.
Tó lè type.
Ẹ pè é, màá bá yín type ẹ.
Tó lè type ẹ.
Ok ma. Bẹ́ẹ̀, mo lè type ẹ. Mo type ẹ báyìí.
Kí lẹ máa fi type ẹsẹ̀?
Bẹ́ẹ̀ sọ, kí n type phone.
Bóyá ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Bóyá ń ṣe nǹkan ẹ̀.
Ẹ pè é, má ẹ pè é, ẹ pè é.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ó wà, ó sáré jáde ń sìn.
Ìyẹn ṣe pàtàkì.
Wọ́n ní kẹ́ ẹ pé, ẹ má type ẹ. Ẹ fún wọn máa yín type ẹ.
Pè kí n bá yín type ẹ, ẹ pè é.
Ah, mo ti type ẹ tó yẹn di 00
Ó ti Ìwọ náà ló fẹsẹ̀ kan.
604. Ẹni pé iwájú iwájú mi ní fóònù wa, èmi náà mo type ẹ̀ ń sìn.
Ok, Union Bank.
iPad ló lò?
No, normal Android ni.
Ló fẹsẹ̀ tẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ah.
Tó bá ti wà lórí phone stand tí mo máa ń jà orí phone stand ló wà ń sìn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa repost account yẹn jọ.
Oh, ga o. Màá tún bẹ̀ béèrè lọ́wọ́ ẹni tí mo bẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ nígbà yẹn, tó bá ṣe pé idán yẹn ṣì ń lọ.
Ok sir, ok.
So that I can come back and tell people. Ìkọ̀gbà tó contact mi láti ìgbà yẹn mọ́, mi mọ̀ condition bóyá o tiẹ̀ ti part of country.
Ẹ má bínú sir, ẹ má bínú sir.
Náà bóyá o ti ráàánú gbà ń bò mí ni.
Rárá sir o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ bá a ṣàánú ẹ o.
Ẹ kàn lè máa yọjú, kò ní ìdí kẹ́ ṣí kámẹ́rà ṣe get kakọ̀ mọ̀ pé ẹ wà pẹ̀lú wa.
Ẹ̀hẹ́, tí bá wà bẹ́ẹ̀ tí mi ṣe kámẹ́rà tó wọ̀ tẹ̀ ní mo pé kí o kò sí wàhálà mọ́.
Ẹ gbà ní kò sí kámẹ́rà náà bó ti yẹ. Torí káwọn èèyàn lè rí ẹ náà la ṣe ní kò sí kámẹ́rà náà.
Ẹ jọ̀ọ́, account number yẹn là ń rò ní comment section yẹn: 0060440 44139.
Kí ló tó
Union Odùgbẹ̀san Samuel. God bless you.
Bẹ́ẹ̀ ni ma. Amen ma. Thank you so much ma.
Tí bá ń ṣe tán sí, màá bẹ́ẹ̀ pẹ́ nìyẹn.
All right sir, all right sir, kò sí wàhálà sir. Ẹ lè ṣe ń gbọ́ sir.
Àánú ẹ̀ ń ṣe mí.
Kò sí wàhálà sir.
Tó báwo wà ní ìwọ àtìyàwó ẹ, ṣé everything ṣàwọ̀ okay?
Àdúpẹ́ ọlọ́, everything wọ́n okay, everything wọ́n okay fine sir.
Ọpẹ́lọpẹ́ bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ọpẹ́lọpẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Bá wá yún ẹ, báwo ló ṣe máa ṣe?
Ah, ọgbà mi tó bá pé orí ló yún mi sílà kí n fi nu. Tó bá wo chair mi sìn, most times tí máa jókòó, mo ti fi ẹ̀yìn ọrùn, mo ti fi dọ̀tí gbogbo etí chair, torí most times mo jẹ́ pé tí máa ń sweat gan. Most times tí máa fi ẹ̀yìn nu gbogbo etí chair báyìí, ó ti dọ̀tí. Ìgbà míì ó lè jẹ́ table tí máa fi orí mú.
Wọ́n ti send 20K.
Elegant mommy, God bless you.
Okay ma, thank you so much ma, God bless you ma.
God bless you, elegant mommy.
Ẹ ṣé gan ni mo, ẹ ṣé gan ma. Tó bá ti náà sìn, mo máa sọ̀rọ̀ sórí platform pé kí mo ti rí ma. Thank you so much ma, God bless you ma.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ o. ₦13 million, owó ẹyọ kan. Ah, ó kí o. Ẹ jọ̀ọ́ o. Ah, ẹ jọ̀ọ́, mi ì mọ nǹkan tó, mi ì mọ story wọn o, actually. Kí ló ṣe wọ́n?
Lórí ẹ̀ ni lórí ẹ̀ nǹkan tó ṣe NEPA
Okay, tẹ́ bá lè wo page mi gan, there is different list of
Iná ló gbé wọn, iná ni.
Má worry, jẹ́ kí n ṣe jẹ́ ìṣàlàyé fún, jẹ́ ìṣàlàyé fún, má worry.
Electricity.
Story ẹ̀ ni pé NEPA ni àwọn tó ń ṣe iná electric. Àwọn ilé ìkẹlẹ̀ rí, wọ́n wà ní high level tó máa ń deal pẹ̀lú high tension. Ó ti yẹ. So ó jẹ́ kan nú àwọn ọ̀gá tó jẹ́ pé wọ́n máa ń lọ fún iṣẹ́ yẹn. So bóyá wọ́n wá tan iná bò, òun ló wá lè ṣàlàyé bóyá wọ́n wá tan iná mọ́ lọ́wọ́ ni o. Àbí mo try náà, ṣebí mo try.
Bẹ́ẹ̀ ni sà, ẹ tẹ̀ ṣe rántí ẹ̀ dáadáa. So à ń ṣiṣẹ́ lọ́wọ́,
Ó mí pé ìjọba ni wọ́n bá ṣiṣẹ́, right?
Ìjọba ló ń bá ṣiṣẹ́.
Ah, ṣe ti rí another ìjọba victim.
Wọ́n wá lọ tan high tension mọ́ lọ́wọ́.
Àdé iṣẹ́ lọ, ah, ẹ ṣe, I've seen the 20,000. Mo lè tún wá rí 100 kan láti Ìdòwú Òjò náà.
Má gbọ́ no má porúkọ
Thank you so much.
Ẹ má porúkọ wọn mọ́, ẹ má porúkọ wọn.
jọjọ, má porúkọ Má porúkọ jọ.
Ẹni tó ṣe 100,000, ọkàn yín á balẹ̀. Ẹ ṣé o, appreciate yín.
Ẹ kàn sọ sọkàn sọpọ̀ ti rí ni máa dúpẹ́ títí ẹ
Ṣé o, God bless you.
Ẹ ṣé, God bless. Ìjọba ni again, àbí?
Dárúkọ wọn.
Ìjọba ni, olórí burúkú ni wọ́n o.
Ìjọba ló ń bá ṣiṣẹ́.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, mo ti
Ọwọ́ méjèèjì dẹ̀ lọ. Ọwọ́ méjèèjì dẹ̀ lọ.
Ok, èèyàn kan ní private company, not government. How?
Ń gbọ́.
Ìkẹjà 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 Electric.
Was then, that was then, that was then. That
Ìkẹjà Electric was still it, no, it is still a private company till now. That Ìkẹjà Electric, Ìkẹjà ni mo bá iṣẹ́ ń gbà, Ìkẹjà ni mo máa ṣe lẹ́rọ ní Ìkẹjà mi báyìí.
Ṣó ti yẹ ń sìn, Kid Boss?
Yé mi.
Bọ́n ṣe lọ tanná mọ́ lọ́wọ́ nìyẹn.
Ọwọ́ nìyẹn.
Tí wọ́n bá tẹ̀ wo page mi gan, tí wọ́n bá wo page mi gan, wọ́n máa rí some interview.
Ẹ máa wò tá a bá ti ṣe, máa wò, máa wò. Ah God. Máa wò.
Àtìgbà yẹn wọn kọ́ wọn fún compensation rárá.
Ẹ nǹkan tèmi náà ń wò nìyẹn.
Wọn compensate ẹ̀. Owó tán fún bóyá ló tó 500,000.
Ìgbà tó yá ìgbà tó yá, wọ́n padà ₦586,000.
Kódà èlò ló sọ pọ̀ fún ẹ náà?
Ah.
Mo dẹ̀ ti wà bẹ̀ láti 2017.
Jésù.
Mo dẹ̀ last ní 2022.
Ah. This is sad. Àdúrà tó bá
Ó gbọ́ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé tára bá ń yún, báwo ló ṣe ń yúnra?
Wọ́n tó bá ti ẹ follow, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká follow ara wa. I'll go and check now. Kẹ́ máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká kàn máa rí i pé coded wá wà around. Ẹ wò, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run nìkan ló lè ṣe.
Kò sí wàhálà.
Bó ṣe rí ta bá ń sọ nísìnyí pé we want a better country now, a máa sọ pé ẹ personal, personal, personal. He has to be gbogbo wa ní láti parapọ̀, ká fi ẹnu ṣọ̀kan, ká dẹ̀ mọ̀ pé ara wa, a ní láti máa dúró fúnra wa, a ní láti wà fúnra wa. This thing is not kò ń ṣe
Kí ló wà nù company yẹn? Ó yẹ ká drag company yẹn gan. Kí ló wà nù company yẹn láti má compensate ẹ̀?
irú company yẹn sìn yìí Láti má compensate ẹ lè dápá padà falápá mọ́, ẹ tún wá lè ran alápá lọ́wọ́. Ṣé ẹ rí pé ayé ń ṣe àwọn ẹbí, àwọn èèyàn yìí ṣá? Wọ́n wá fi bọ̀dá ẹ̀ sílẹ̀.
Ẹyọ wọ́n tiẹ̀ díjú rẹ̀ ẹyọ kan fún wọn pé ó yá káàárọ̀ ẹyọ kan.
Ẹ kóun náà dẹ̀ lọ́wọ́ ẹyọ kan fún rẹ̀.
Ọlọ́run gbọ́rọ̀ tí bí àdúrà tí Kbos sọ, Ọlọ́run ló máa fún yín ní agbára àti courage àti ìdùnnú torí ìgbà míì ẹ máa rò ó, á fẹ́ sun yín, kò ní sun yín lórúkọ Jésù.
Ah. Ah. Nigeria will not happen to us o. Ẹ gbọ́ sórí
Ọlọ́run ní jẹ́ kó sun yín lórúkọ Jésù.
10K cents, 20K cents. Uncle Ẹ̀sán, ẹ máa bá wa, Samuel, ẹ máa bá wa check.
Èèyàn kan ní 10K, èèyàn kan ní 20.
Ẹ ṣe Ẹ tí ó bá wọlé, tó bá wọlé náà sí, tó bá ti wọlé, mo máa rí lójú fóònù, so máa sọ pé ó ti wọlé.
A máa ń gbàdúrà.
Thank you so much.
A máa ń gbogbo
Ẹ
Thank you so much.
ilé Brother
ṣé o. Sender, thank you so much.
Má worry pé bóyá o Coded.
Àdúrà náà tún wà important.
A máa ń
Coded.
Sir.
Tó bá ní wọ́n send ẹ̀, wọ́n send ẹ̀ ní, má worry bóyá orí tó bá o lè má rí mi ní
Sir.
Ní immediately àbí?
ẹsẹ̀kẹsẹ̀ kó jẹ́ later on ló máa
Okay, bẹ́ẹ̀ ni.
Tó tó bá táwọn ilé bá ní wọ́n ṣoore fún ẹ, wọ́n ṣe fún ẹ ní wọ́n wáìn yẹn, ó ti yẹ wọn ò bẹ ṣeré rárá.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ ṣé o, Gifters.
Thank you so much.
Wọn ò bẹ ṣeré.
God bless you o.
Thank you so much.
200K send.
Wọ́n mì ọ̀rọ̀
Ẹ ṣé gan.
Ah, mọ́ èmi o.
Mo ti rí
Mọ́ èmi o,
200K send.
mo ti rí ti mo ti rí ti
200K send.
Silence is golden.
20 k ó ti wọlé sí.
Mọ́ èmi o.
Brálàtí.
Ẹ ṣé gan.
Silence is golden.
Gbà yín o, ẹ̀
Thank you so much.
Brálàtí.
God bless you.
Má.
Brálàtí, irú tó yẹ dárúkọ tí olórí burúkú yẹ dárúkọ Coded níjẹta, ó fẹ́ rí bákan lára àwa èèyàn bọ̀ tẹ́ ẹ̀ bá ń gbàdúrà, a máa ń gbàdúrà pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táláàánú máa fi rántí mi.
Mọ́ èmi, you are blessed forever.
Òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lénìí yìí. Ṣérú income tó wọlé sí Coded ò ṣàrò láàrin oṣù kan pé bí òun lè rí irú income yìí. Bẹ́lẹ́rì burúkú kan fìbá dárúkọ
Bẹ́ẹ̀ni o.
Àbí o.
Coded pé ọgbowó fún wọn kó fún ẹ kó máa dárúkọ ẹ kó máa sọ lọ.
Àní ẹ jẹ́ kó máa dárúkọ yín, ẹ jẹ́ kó máa gbé picture yín. Ẹ̀mí mo like ẹ̀.
Asúnibáyé lọ́lọ́run ní àwọn èèyàn ọ̀sùn ẹni ìbáre lẹ́nìí ni.
Ah, ẹ ṣé o, thank you so much. I've seen, mo ti rí tẹ́ni tó ṣe 200, mo ti rí ẹni tó ṣe 100, ẹ̀ẹ̀kan tó ṣe 10 10 méjì tí wọlé.
Ah, ọkọ yín á balẹ̀, mọ́mí, thank you so
Thank you so much.
Ọlọ́run á máa
much.
God bless you ma.
bless wọn kẹ́ o.
God bless you, God bless you.
Ẹ ní fi gbogbo àánú tẹ̀ ń ṣe ẹ gbà lórí ọmọ
Ẹnikẹ́ni tó bá ti rí gbà ṣàánú ẹ̀ o.
Lè san fún yín o.
ẹ ní dààmú o lágbára Ọlọ́run, ẹ ní dáwọ́ ìbànújẹ́ fẹ́nìyàn kan, wọn ò ní dá fẹ́yìn náà lórúkọ Jésù.
Àmín o.
Àmín o.
Lórúkọ Jésù, àánú, ire, ayọ̀ nínú oore téèyàn ń ṣe, ẹ máa rí gbà lórúkọ Jésù lágbára
Alénibáre.
Àmín o.
Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run á dẹ̀ ṣe aláàbò lórí àwọn ọmọ tiyín náà o lágbára Ọlọ́run.
Àmín àmín. Ọlọ́run á gbogbo ẹ̀ lórúkọ Jésù. Olórí ẹbí, God bless you.
Ẹ wo bọ́lá ṣe ń ṣiṣẹ́ ẹ̀ báyìí.
Olórí ẹbí, God bless you.
Àwọn kan ló lápátápá useless fún tí wọ́n rí nǹkan gidi fapá ṣe. Àfi kán máa fi búyàn, kán máa fi tẹ, kán máa fi tẹ̀tẹ̀
Ká máa fàdúrà ran olórí ẹbí lọ́wọ́ náà o, tó bá ń ṣe platform yìí o.
Ó tọ́ ni nà.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Òótọ́ di.
Ìjọ ẹ jẹ́ ká máa fàdúrà tá a bá ń gbàdúrà láràárọ̀.
Ah, kò rí wọn tẹ̀lé wọn lè rí ọ̀rọ̀ lórí ẹbí ṣe.
Ó dùn, ó dùn.
Wọ́n máa
K1
Ẹ fà
kú lórí ẹbí sí
Wọn ò lè fi wọ́n ṣe
50K send.
Send
nǹkan kan.
Máa gbọ́ K1
Màá send 50 sí
Ọlọ́run mú àwọn èèyàn.
Big Boss.
tí má ti délé, màá send
Yes, sir.
Big Boss.
20,000. Thank you so much.
Yes, sir.
K1 K1 50K send.
Yes. Okay.
Yeah.
Mi rí o, mi rí comment.
Go, At least I saw that 20K just now again.
Another 50K.
Thank you so much, sir. Thank you to everyone. Thanks to everyone. Another 20,000 just now.
Thank you, thank you, thank you. Thank you, thank you, thank you, thank you.
Thank you so very
I'm happy. I'm happy for Mr. Samuel right now because sorry, wọ́n máa change it.
Thank
Okay, K1 mo ti rí.
Gbọ́ náà.
Ẹ wò, ẹ má ronú ṣe gbọ́, ó ti pẹ́, but ah, I'm just hearing it and it feels somehow.
Mo ti mo ti mo ti rí ti mo ti rí ti 50 Mo ti rí ti 50
Yes, 20K send, 20K send.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Tó bá dẹ̀ tún délé lálẹ́, màá send 50 sí.
Ah, Prince Adeniyi.
Hey, thank you so much.
Prince Adele, thank you very much.
Ah, God bless you.
God bless you.
God bless you.
Ẹ ṣé sir, God bless you, Prince.
God bless you. Prince, you are blessed beyond measures. Ọkàn yín á balẹ̀.
Wọ́n fi tó ní pé audio money ló ń send, ṣé o ti ń gbọ́ ẹni tó dowó rí o?
Thank you.
Eléyìí ò kì í ṣe audio money o.
Ẹni tó lówó ló sọ pé òun lówó yìí o.
Báwo ṣe ń gbà ẹ náà nìyẹn náà, ó kàn fẹ́ rojọ́
Apá yín tó useless tẹ máa fi gbé sókè máa sọ̀sọ̀ kúsọ yẹn.
Ó ní audio money ló ń send, ṣé ò ń gbọ́ Kọfí aláyébàjẹ́? Ṣé ò ń gbọ́? Eléyìí ò ń ṣe audio money o.
Ah, thank you. This platform, eh?
Mọ́mí bó ṣe rè.
Thank you, thank you, thank you so much.
I'm happy to be here. Mommy bó ṣe rí.
Thank
Good afternoon.
Olórí ẹbí, ẹ kú ètò sà.
Ẹ káàsán mà.
you, ẹ ṣé gan.
Mo kí gbogbo ilé o, mo kí everybody o.
Yeah, ma.
Yes, ma'am.
A kú ìsinmi àná, ẹ ṣé.
Àwa ni mà.
Mo kí gbogbo àwọn tán wà lórí panel, àwọn panelist and everybody. Olórí ẹbí, ẹ ṣé gan ni. Mo kàn gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ náà ni, but mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí wípé gbogbo dáadáa tí olúkálùkù wa ń ṣe, ẹni tí ò tiẹ̀ ní owó láti fi ran èèyàn lọ́wọ́.
Ẹ ó dàn mà. Kọfí, ẹ̀yin kọ́ lẹ máa sọ nǹkan tí màá ṣe lórí platform mi. Ipe ẹni ẹ account kan ò roll tẹ sọ lánàá àbí jọ̀wọ́ níjọ́ kìíní àná. Tẹni ẹ wọn ò lè rẹ rí pé wọn ò lè roll account mọ́. Nǹkan ò ṣẹlẹ̀ láà roll account. Tí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá nẹ́ni tá a fẹ́ ràn lọ́wọ́, a máa ṣe. Èmi ò gba báárà fúnra mi. Mi ò gbà fúnra mi, number one. Ìyẹn lọkàn mi ṣe balẹ̀. Mò ń ṣe fún public ni. So that is that about that. Thank you. Ẹ ṣé gọ̀mà. Ẹ continue.
Yes sir. So mo kí gbogbo everybody o, mo kí gbogbo wa fún akitiyan wa láìsùn láìwo.
Yeah, mommy.
Mo kí mọ̀mí Adéwùnmí. Bó ṣe jẹ́ pé gbogbo wa olúkálùkù ìdá ká wà lẹ́nu iṣẹ́, Ìdá kẹlòmíì ṣẹ̀fẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, kó kàn sáré fi time sílẹ̀. Gbogbo àkókò tó olúkálùkù wá ń fi sílẹ̀ tá a fi ń gbọ́ tẹni ẹlẹ́ni, àánú á fọhùn fún wa, agbára Ọlọ́run, àánú á dìde fólúkálùkù.